Hallelujah. Tá bá ti mọ ẹni tó wà ní ìdí ìṣòro kan, a rí wípé àti rí ojútùú sí ìṣòro yẹn kò yẹ kó jẹ́ nǹkan tí ó nira rárá àti rárá. Màá ka abala Bíbélì kan ní àárọ̀ yìí láti lè sọ fún wa wípé ẹni tó wà ní ìdí ìṣòro kò ṣòro láti mọ̀ rárá àti rárá. Ẹ jẹ́ ká ka inú ìwé Lúùkù orí 13 láti ẹsẹ̀ 10. Ó ní, ó sì ń kọ́ni nínú sínágọ́gù kan ní ọjọ́ ìsinmi. Sì kíyèsí, obìnrin kan wà níbẹ̀ tí ó ní ẹ̀mí àìlera láti ọdún 18 wá, ẹni tí ó tẹ̀ tán, tí kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe. Nígbà tí Jésù rí i, ó pè é sí ọ̀dọ̀, ó sì wí fún un pé, obìnrin yìí, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ. Ó sì fi ọwọ́ rẹ̀ lé lójú kan náà, ó sì sọ ọ́ di títọ́, ó sì yin Ọlọ́run lógo. Olórí sínágọ́gù sì kún fún ìrunú nítorí tí Jésù múni láradá ní ọjọ́ ìsinmi. Ó sì wí fún ìjọ ènìyàn pé, ọjọ́ 6 ní ń bẹ tí a lè fi ṣiṣẹ́ nínú wọn nì, kí ẹ̀yin kí ó wá kí ẹ sì ṣe dídá ara yín, kí ó má ṣe ní ọjọ́ ìsinmi. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, ẹ̀yin àgàbàgebè, olúkúlùkù yín kì í tú màálù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní ibùsọ̀, kì í sì fà lọ sínú omi, kì í sì fà lọ mu omi ní ọjọ́ ìsinmi. Kò sì yẹ kí á tú obìnrin yìí tí í ṣe ọmọbìnrin Ábúráhámù sílẹ̀ ní ìdè yìí ní ọjọ́ ìsinmi, ẹni tí Sátánì ti dè sáà wò láti ọdún 18 yìí wá. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí, ojú sì ti gbogbo àwọn ọ̀tá rẹ̀, gbogbo ìjọ ènìyàn sì yọ̀ fún ohun ìyanu gbogbo tí ó ṣe. A ó rí ní báyìí, ẹsẹ̀ tí mo fẹ́ kí a ṣàlàyé ní àárọ̀ yìí, ohun gangan ni ẹsẹ̀ 16. Kò sì yẹ kí a tú obìnrin yìí tí í ṣe ọmọbìnrin Ábúráhámù sílẹ̀ ní ìdè ní ọjọ́ ìsinmi, ẹni tí Sátánì ti dè sáà wò ó láti ọdún 18 yìí wá. Ohun tí Jésù Kristi ń sọ ní báyìí náà ni wípé kò há yẹ kí a tú ọmọbìnrin yìí sílẹ̀ bí, ẹni tí Sátánì ti dè láti ọdún 18 yìí wá. Tá bá wà nínú ìṣòro, nǹkan tó yẹ ká mọ̀ ni wípé ó yẹ ká mọ ipa tí Ọlọ́run ń kó nínú ìṣòro, ká sì mọ ipa tí Sátánì ń kó àti ipa tó yẹ káwa gan kó nínú ìṣòro. Ṣé tá bá ti lè wo, tá bá ti lè béèrè ìbéèrè mẹ́ta yẹn, tí a ti lè dáhùn ipa tí ó yẹ tí ẹnì kọ̀ọ̀kan ń kó nínú ìṣòro, a rí wípé àti rí ojútùú sí ìṣòro yẹn kò ní nira rárá àti rárá. Tá bá wò mí báyìí, ẹ jẹ́ ká wo ìtàn yìí dáadáa, ká wá dáhùn àwọn ìbéèrè mẹ́ta yẹn wípé ipa wo, ìyẹn ni ìbéèrè kìíní ni pé ipa wo ni Sátánì ń kó, ipa wo ni Ọlọ́run ń kó, ipa wo ni ó yẹ kí àwa náà kó nínú ìṣòro. Èyí bí báyìí, ó ní kò yẹ kí á tú obìnrin yìí sílẹ̀ bí, tí í ṣe ọmọbìnrin Ábúráhámù ní ọjọ́ ìsinmi, ẹni tí Sátánì ti dè, ẹni tí Sátánì ti dè. Ìyẹn ni wípé ipa wo ni Sátánì ń kó nínú ìṣòro? Ó ní wípé ipa ẹni tí ó ń de ènìyàn nínú ìṣòro ní Sátánì ń kó. Ipa tó ń kó nìyẹn. Ìyẹn ni pé nínú ìṣòro, ẹni tó wà nídìí ìṣòro gangan, tá a bá sísọ lójú eégún rẹ̀, ó ní Sátánì. Ipa wo ni Ọlọ́run ń kó gẹ́gẹ́ bí Kristi ṣe fi hàn, bá ṣe rí nínú iṣẹ́ tí Kristi ṣe? Ipa wo ni Ọlọ́run ń kó? Ó ní wípé ipa ìtúsílẹ̀. Kò wá yẹ kí á tú obìnrin yìí sílẹ̀. Tá bá padà sẹ́yìn, tá bá wo ẹsẹ̀ 12, ó ní nígbà tí Jésù rí, ó pè sí ọ̀dọ̀, ó sì wí fún un pé obìnrin yìí, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ̀. A rí wípé níbí báyìí, kí ni ipa tí Kristi kó? Òun náà ni wípé ipa olùtúnisílẹ̀, olùtúnisílẹ̀ ìyẹn ni olùdáǹdè, ẹni tí ó ń dá ènìyàn ní ìdè, ẹni tí ó ń tú ènìyàn sílẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé Sátánì. Ipa wo ni Sátánì ń kó? Ipa Sátánì ń kó òun ni ipa ẹni tí ó ń de ènìyàn nínú ìṣòro. Ipa wo ni Jésù Kristi ń kó? Ìyẹn ni pé ipa wo ni Ọlọ́run ń kó? Òun ni ipa ẹni tí ó ń tú ènìyàn sílẹ̀. Ipa wo ni ènìyàn tàbí onígbàgbọ́, ipa wo ni àwa ń kó? Ẹni tó ń gba ìtúsílẹ̀. Ìyẹn ni pé Ipa tó yẹ káwa kó o ní ẹni tó ń gba ìtúsílẹ̀. Báwa ó ṣe rí ìtúsílẹ̀ gbà, nítorí pé kò ń ṣe gbogbo ìgbà ni ó máa ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà nípa ìgbàgbọ́ ni. Nítorí náà báwa ó ṣe rí ìtúsílẹ̀ gbà ó ní nípa ìgbàgbọ́. Báwa ó ṣe rí ìdáǹdè gbà nínú nǹkan tí à ń dojúkọ ó ní nípa ìgbàgbọ́. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn ni pé Jésù Kristi tàbí Ọlọ́run ni ẹni tó ń dáni nídè. Ìfẹ́ rẹ̀ sì ni ká rí ìdáǹdè gbà ní gbogbo ìgbà. Ìyẹn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká ìbéèrè tá a kọ́kọ́ wá béèrè nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí láàárọ̀ yìí, ó ní wípé ta ló máa ń wà nídìí ìṣòro? Ẹni tó wà nídìí ìṣòro, Bíbélì tí wá sísọ lójú eégún ẹni tó wà nídìí ìṣòro báyìí wípé ta ni o, wípé òun ni Sátánì. Jésù sì ti fún wa lágbára lórí ẹ̀. Bíbélì tiẹ̀ sọ fún wa gan nínú Fílípì orí 2 ẹsẹ̀ 10. Ó sọ fún wa, ó ní pé asá ti fún wa ní agbára tó ju gbogbo, a ti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa wólẹ̀. Nítorí náà orúkọ tí a fi ń pè wá, orúkọ tí a fún wa, òun náà ní orúkọ Kristi. A rí i pé nígbà míì, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ orílẹ̀-èdè wa, tí a bá fẹ́ rí nǹkan kan gbà, bóyá nínú inú ilé iṣẹ́ kan ni o la lọ o, tá pé a mọ̀ ọ̀gá ilé iṣẹ́ yẹn tàbí àti ẹ̀ mọ̀ dáadáa, téèyàn kan tó yẹ kí bóyá ẹni tó wà mọ̀ dáadáa tó jẹ́ ẹni tí ẹni yẹn bọ̀wọ̀ fún gidi gan, tó bá fún wa ní ìwé pé a lọ́bẹ̀ lọ sọ fún wípé ọ̀dọ̀ mi ló ti wá, a rí i pé a ó ní ìgboyà gan, nítorí orúkọ ẹni tá a fẹ́ dá tá a bá débẹ̀. Gẹ́lẹ́bẹ̀ náà ni orúkọ Kristi yẹ kó fún wa ní ìgboyà, nítorí pé tá a bá dárúkọ ẹ̀ tó yẹ pé a nígbàgbọ́ nínú orúkọ yẹn, tó yẹ pé orúkọ yẹn ni Sàtánì á bẹ̀rẹ̀ sí mọ̀ wò mọ́ wa lára, nítorí pé ní orúkọ Kristi ni a ti fún wa ní àṣẹ àti agbára tó wà ní orúkọ Kristi. Gẹ́lẹ́ bí ó ṣe jẹ́ wípé tẹ́ bá fún wa ní ìwé ìránṣẹ́ wípé à lọ sínú ilé iṣẹ́ báyìí, dárúkọ mi pé ọ̀dọ̀ mi ló ti wá, a rí pé tá a bá ti débẹ̀, tá a bá ti dárúkọ ẹni yẹn pé ọ̀dọ̀ ẹni báyìí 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 láti wá, kí ló máa ṣẹlẹ̀? Òní wípé bí wọn ò tiẹ̀ fẹ́ dá wa lóhùn kíákíá, wọ́n á dẹ́kun láti máa forúkọ ara wa wò wá, wọ́n á bẹ̀rẹ̀ sí forúkọ ẹni tó rán wa yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí wò mọ́ wa lára. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ní inú nípa ti ẹ̀mí, orúkọ Kristi ni a fi ń pè wá. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, orúkọ Kristi ni à ń wò mọ́ wa lára. Agbára Ọlọ́run tó wà ní orúkọ Kristi yẹn tiwa ló jẹ́. Nítorí náà tá a bá jẹ́ tiwa, nǹkan tó yẹ ká ṣe náà ni pé bí a ó ṣe bẹ, ó yẹ ká kọ́ bí a ṣe ń lo agbára yẹn, bá a ṣe ń rìn nínú agbára yìí tí Ọlọ́run ti fún wa. A rí i pé téèyàn bá ní nǹkan tó yẹ pé kò mọ̀ bí wọ́n ṣe ń lò, nǹkan yẹn ò ní ṣàǹfààní fẹ́ nìyẹn, nítorí pé kò mọ̀ bí wọ́n ṣe ń lò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbà tí mo tiẹ̀ kéré, mo mọ ọkùnrin kan tó yẹ pé ó ra mọ́tò ṣùgbọ́n kò mọ̀ wà. Ó lówó láti ra mọ́tò ṣùgbọ́n kò mọ mọ́tò wà. Nítorí náà ìwọ ìgbà tó bá fẹ́ jáde, á sì máa dúró ni, á ṣẹ̀ṣẹ̀ máa pe dírẹ́bà rẹ̀ pé ẹ máa bá mi ránṣẹ́ sẹ́ni báyìí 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 kó wá. A rí i pé kò ní lè lọ nítorí pé kò mọ̀ bí wọ́n ṣe ń lo nǹkan yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ wípé a ti fún wa ní agbára tó wà ní orúkọ Kristi, ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń lo agbára yẹn, bí èèyàn ṣe ń rìn nínú agbára yẹn. Ìdí ẹ̀ tá fi ń ṣe ẹ̀kọ́ Bíbélì nìyẹn, ká lè kọ́ wípé lóòótọ́ a ti fún wa ní agbára tó wà nínú orúkọ Kristi, ṣùgbọ́n ó ní bá a ṣe ń lo agbára yẹn, ó sì ní bá a ṣe ń rìn nínú agbára yẹn.